Láti lè jẹ́ kí ìgbàlà yẹn jẹ́ ti èèyàn, láti lè jẹ́ kó jẹ́ tiwa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a ní láti gbé ìgbésẹ̀. Ọlọ́run ti gbé ìgbésẹ̀ nípa wípé ó ti fi oore ọ̀fẹ́ tiẹ̀ sílẹ̀. Àwa náà wá ní láti gbé ìgbésẹ̀ láti rí wípé oore ọ̀fẹ́ yẹn ó ṣe kí ni o, ó di tiwa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín lórí ayé wa o. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lójú. Olúwa, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Gbogbo ibi tó fẹ́ ṣókùnkùn, Olúwa, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i. Olúwa, gbàdúrà yìí pé kí ẹ̀kọ́ tá a kọ́ lónìí kó yí ayé wa padà, kó mú ìyípadà ọ̀tun wá, ìyípadà gidi, ìyípadà rere kó mú wá sínú ayé wa ní orúkọ Jésù Kristi. Àti kí a fún ká ní òye àti ìmọ̀ láti lè ní ìmọ̀ràn, láti lè mọ ìmọ̀ràn yín àti láti lè mọ nǹkan tí ẹ̀yin Ọlọ́run ń bá wa sọ láti inú ọ̀rọ̀ yín wá ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Òní ní ẹ̀kọ́ kẹfà lábẹ́ àkòrí ẹ̀kọ́ yìí. Àwọn nǹkan kan wà tá a ti ń gbé yẹ̀wò nípa ibi tí ẹ̀ṣẹ̀ ti jẹyọ, ibi tí ẹ̀ṣẹ̀ ti bẹ̀rẹ̀, tàbí nǹkan tá ń pè ní ẹ̀ṣẹ̀ gan. Ṣé mọ̀ wípé mo sọ fún wa wípé àìgbàgbọ́ ó ní gbòǹgbò gbogbo ẹ̀ṣẹ̀, nítorí pé àìgbàgbọ́ nínú Ọlọ́run kò sí nǹkan tí ò lè gbàbẹ̀ yọ, àti pé téèyàn bá gbàgbọ́ nínú Ọlọ́run, èèyàn ó gbọ́ràn sí i, nítorí pé ìgbésẹ̀ téèyàn gbé ni wọ́n ń pè ní ìgbàgbọ́. Ẹ mọ̀ wípé àbí ìgbàlà ṣe ń ṣẹlẹ̀, òun ni wípé ìgbàlà jẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Bíbélì sọ fún wa wípé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà ìgbàlà jẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó jẹ́ iṣẹ́ Ọlọ́run, ó jẹ́ nǹkan tọ́lọ́run ti pèsè sílẹ̀ nípa ikú àtàjíǹde Kristi. Ṣùgbọ́n láti lè jẹ́ kí ìgbàlà yẹn jẹ́ ti èèyàn, láti lè jẹ́ kó jẹ́ tiwa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a ní láti gbé ìgbésẹ̀. Ọlọ́run ti gbé ìgbésẹ̀ nípa wípé ó ti fi oore ọ̀fẹ́ tiẹ̀ sílẹ̀. Àwa náà wá ní láti gbé ìgbésẹ̀ láti rí wípé oore ọ̀fẹ́ yẹn ó ṣe kí ni o, ó di tiwa. Ìgbésẹ̀ téèyàn gbé láti rí wípé oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ìgbàlà pé ó di ti èèyàn ńlá ń pè ní ìgbàgbọ́. Ìyẹn ni pé èèyàn gba nǹkan tí Ọlọ́run sọ, èèyàn gbàgbọ́. Nítorí náà téèyàn bá gbàgbọ́, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní wípé ọkàn rẹ̀ ni ó fi gbàgbọ́. Àbí Bíbélì sọ pé ó ní pé ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ìwé Róòmù orí 10 ló sọ bẹ́ẹ̀. Nítorí náà láti ọkàn wa wá, a ó gbàgbọ́, a ó fẹnu wa jẹ́wọ́. Ṣùgbọ́n nǹkan tí ó tẹ̀lé òun ni wípé nítorí pé ìgbàgbọ́ yẹn ti wà lọ́kàn wa, a sì mọ̀ wípé àwọn ìṣesí wa, àwọn ìhùwàsí wa, àwọn nǹkan tó ń tọkàn wa ni. Tí ọkàn wa bá ti yí padà, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan yẹn náà ó yí padà, tàbí a ó nífẹ̀ẹ́ kí àwọn nǹkan yẹn yí padà. Nítorí pé ìgbà míì wà tó pé yẹn lè ti gbàgbọ́, ṣùgbọ́n tó yẹ pé ọ̀nà láti rí pé àwọn nǹkan yẹn yí padà, ó lè má ti ní òye nípa rẹ̀, ṣùgbọ́n yóò nífẹ̀ẹ́ sí i pé láti máa rìn ní ọ̀nà tó wu Ọlọ́run, nítorí pé ọkàn rẹ̀ ó ti ṣe kí ni o, ó ti yí padà. Nítorí náà inú ni ìgbàgbọ́ wà, ìyẹn ni pé ó wà nínú ọkàn, ó wà nínú ọkàn ènìyàn. Ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn ni mò ń lọ lénìí. Mo kàn ń sọ fún wa ni wípé ìdí ẹ̀ tá a fi sọ wípé àìgbàgbọ́ ó ní gbòǹgbò gbogbo ẹ̀ṣẹ̀. Àìgbàgbọ́ ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé ẹlòmíín wà tó jẹ́ pé ó jẹ́ onígbàgbọ́ gan, tó jẹ́ wípé bóyá ó wá bẹ̀rẹ̀ sí í wò ó wípé bóyá gbogbo nǹkan tí wọ́n ti sọ fún wa gan, bóyá irọ́ tiẹ̀ ní gbogbo ẹ̀ gan, bóyá kò tiẹ̀ jẹ́ òótọ́ gan, bóyá ó wá bẹ̀rẹ̀ sí ṣiyèméjì, ó bẹ̀rẹ̀ sí ṣiyèméjì lórí àwọn nǹkan tó ti gbàgbọ́ tẹ́lẹ̀, tàbí àwọn nǹkan tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé gbòǹgbò ìhùwàsí rẹ̀ tó fi ń wu Ọlọ́run, tó fi ń rìn ní ọ̀nà tó wu Ọlọ́run látijọ́. Tó bá ti bẹ̀rẹ̀ sí ṣiyèméjì lórí àwọn nǹkan yẹn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ní pé bó pẹ́ bóyá ẹ ó bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan yẹn nínú ìṣesí ẹ̀, wípé ẹni báyìí ó ti ń tutù, ẹni báyìí ó ti ń ṣiyèméjì, ẹni báyìí kò fi bẹ́ẹ̀ gbàgbọ́ lọ títí mọ́. Àwọn nǹkan tí òun ń ṣe tẹ́lẹ̀, Àwọn yẹn ó bẹ̀rẹ̀ sí í jẹyọ nínú àwọn ìhùwàsí ẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé àìgbàgbọ́ ó ti ní gbòǹgbò nínú ọkàn rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ rinlẹ̀ nínú ọkàn rẹ̀. Nítorí náà àìgbàgbọ́ ó ní gbòǹgbò gbogbo ẹ̀ṣẹ̀. Fún onígbàgbọ́ ni o, fún aláìgbàgbọ́ ni o, tí àìgbàgbọ́ bá ti wà, ó ti ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ yòókù kò ní pẹ́ mọ́ tí yóò fi bẹ̀rẹ̀ sí í jẹyọ. Màá tún fi hàn wá sí nínú ẹ̀kọ́, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ tòní àti nínú ẹ̀kọ́ tọ̀la. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ tẹnu mọ́ jù lénìí, ó ní nǹkan méjì. Ó ní ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní confession of sins. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìrònúpìwàdà. Nínú èdè Gẹ̀ẹ́sì à ń pè ní kíni o? À ń pè ní repentance, ìrònúpìwàdà. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìrònúpìwàdà. Ó ní nǹkan méjì tí mo fẹ́ tọ́ka sí lénìí. Lọ́la náà màá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìrònúpìwàdà. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan kan. Ẹ jẹ́ á wo ìwé Róòmù, ìwé Róòmù orí 10, ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9. Ẹ jẹ́ ká wo Róòmù orí 10 ẹsẹ̀ 9. Mo ti tọ́ka sí ní ìgbà tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ á wá kà báyìí. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí náà níbẹ̀ yẹn a rí nǹkan tí ènìyàn gbọ́dọ̀ ṣe tàbí bí àwọn ohun àmúyẹ láti di ẹni ìgbàlà. Nítorí pé ó sọ pé tí o bá ṣe nǹkan wọ̀nyí, a ó gbà ọ́ là. Nítorí náà a rí nǹkan méjì tó sọ tó jẹ́ pé ó ṣe pàtàkì láti di ẹni ìgbàlà. Ká tó lè sọ pé irú ẹni báyìí o, ó ti di ẹni ìgbàlà. Nǹkan méjì ló ṣe pàtàkì. Kí ló sọ? Ó ní wípé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́, fi ẹnu rẹ jẹ́wọ́, fi ẹnu rẹ jẹ́wọ́ àti fi ọkàn rẹ gbàgbọ́, ọkàn rẹ gbàgbọ́. Ó sọ wípé fi ẹnu rẹ jẹ́wọ́ àti fi ọkàn rẹ gbàgbọ́. Ó ní àwọn nǹkan méjì tó ṣe pàtàkì láti di onígbàgbọ́. Ṣùgbọ́n ṣé ẹ rí ìjẹ́wọ́ yìí, ìjẹ́wọ́ kíni? Nǹkan tí mo fẹ́ ká béèrè nìyẹn. Ìjẹ́wọ́ kíni? Ṣé ìjẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀ ni? Rárá. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ Bíbélì yẹn kà, a ó rí nǹkan tó ń sọ nísìn. Ó ní wípé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa. Ṣé ẹ rí pé yẹn yàtọ̀ sí pé kéèyàn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀? Ó ní jẹ́wọ́ Jésù ní Olúwa. Ìyẹn ni wípé kéèyàn jẹ́wọ́, ó túmọ̀ sí pé kéèyàn sọ nǹkan kan jáde, kéèyàn sọ nǹkan kan jáde, ó jẹ́wọ́ nǹkan tàbí pé ó jẹ́rìí sí nǹkan. Ìyẹn ni pé ó jẹ́rìí Jésù ní Olúwa, sọ pé Jésù ó ní Olúwa mi. Ìyẹn ni pé ó gba Jésù lólúwa. Ó sọ pé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́. Nítorí náà ìjẹ́wọ́ tó ń sọ ń bẹ̀ yẹn kò ní í ṣe pẹ̀lú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé ohun tó ń fúnyàn ní ìgbàlà kì í ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ìjẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ wípé ìyẹn ò tọ́, tá bá fẹ́ gba Jésù Olúwa àti olùgbàlà wa, a ó kọ́kọ́ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀. Èkíní kò ní tiẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ wípé ó ṣeé ṣe. Ṣé ẹ rí pé téèyàn bá ti ń wàásù àwọn nǹkan tó jẹ́ wípé nínú ìgbésí ayé ní tòótọ́, ìgbésí ayé ènìyàn lójoojúmọ́, tí ò bá ti ṣeé ṣe ní ọ̀pọ̀lọpọ̀ náà kò bá Bíbélì mu ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà kò ní bá Bíbélì mu. Ìdí ẹ̀ ò ní wípé kì í tiẹ̀ ṣe nǹkan tí Bíbélì sọ nìyẹn. Kì í ṣe nǹkan tí Bíbélì sọ nìyẹn wípé àgbà tó bá jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Èkíní, kò sì bá ṣe rántí gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ṣẹ̀. Èkíní. Èkejì ò ní wípé kò jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ yẹn, tó bá tẹ̀ pé ó ṣeé ṣe fún wa láti rántí gbogbo ẹ̀ tàbí láti ẹ̀ sọ pé gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, kò ń ṣe pọ́lọ́run ò mọ̀, kò ń ṣe pọ́lọ́run ò mọ̀ pa ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Nítorí náà kò ń sọ Ọlọ́run là ń sọ fún wípé mo ti ṣe báyìí o, mo ti ṣe báyìí o, mo ti ṣe báyìí o. Rárá, kò ń sọ Ọlọ́run là ń sọ fún, nítorí pé Ọlọ́run ò nílò ká sọ yẹn fún un, ó mọ̀ nípa ẹ̀, ó mọ̀. Ẹ má gbàgbé pé ẹni tá à ń bá sọ̀rọ̀, ẹni tó mọ ohun gbogbo ni. Nítorí náà kò ń ṣe nǹkan tí Ọlọ́run tí ó sọ wípé ká ṣe nìyẹn láti di onígbàgbọ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ tá a bá lọ wàásù fún àwọn ènìyàn, ká sọ fún wọn pé jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Kò sí ibì kankan àti ẹ̀ lè rí ibì kankan nínú Bíbélì rárá tó jẹ́ wípé àwọn onígbàgbọ́ fẹ́ wàásù ìhìnrere fún àwọn ènìyàn, wọ́n wá sọ fún wọn pé kí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀. Rárá. Ìdí ẹ̀ nìyẹn mo ń sọ pé ìyàtọ̀ wà nínú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìrònúpìwàdà. Ìrònúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ òun ló ṣe pàtàkì, kò ń ṣèjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ṣe pàtàkì. Ìrònúpìwàdà, ẹlòmíràn sọ pé ṣùgbọ́n ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ òun ní ìgbésẹ̀ kìíní nínú ìrònúpìwàdà, a ó débẹ̀, ṣùgbọ́n ẹ farabalẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù nínú méjèèjì yìí òun ní ìrònúpìwàdà. Téèyàn bá káàtì ẹ̀ sọ pé bẹ́ẹ̀ yẹn ti ẹ̀ ń ṣe nǹkan tí ò tọ́ gan gẹ́gẹ́ bí onígbàgbọ́, kò sí bó ṣe jẹ́wọ́ tó sọ pé ah, Olúwa mo tún ti ṣe o, dáríjì mi, ah, ó tún dọ̀là, ó sọ pé Olúwa mo tún ti ṣe bẹ́ẹ̀, nígbà tó bá yá gan yóò rẹ̀ yín gan. Nítorí pé kò ń sin, nítorí pé kò sí ìrònúpìwàdà, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lásán lẹ́ ń ṣe. Ẹ̀ẹ̀kọ́ ẹ̀rí ìrònúpìwàdà nínú ìṣe, nínú ìhùwàsí ní ìrònúpìwàdà ti ń jẹyọ. Ìyẹn ni pé ká béèrè lọ́wọ́ ara pé ṣé mo ronúpìwàdà, ṣé nǹkan yẹn yí padà? Ìyẹn ló ṣe pàtàkì, kò ń ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ purupu máa sá máa jẹ́wọ́, sá máa jẹ́wọ́, sá máa jẹ́wọ́. Kéèyàn yí padà, ìrònúpìwàdà òun nìkan tó ṣe pàtàkì. Ṣùgbọ́n ẹ jẹ́ á mú ní sísẹ̀ntẹ̀lé. Ibi tá a bá ẹ̀kọ́ ìdé nísìn, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa òun ni wípé nǹkan tó ń fún ènìyàn ní ìgbàlà òun ni ìjẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa. Ìyẹn ni pé a ti fi ọkàn, ní ìgbà tó bá ti fi ọkàn wa gbàgbọ́ wípé ó jíǹde kúrò nínú òkú, nǹkan tó ń fún èèyàn ní ìgbàlà nìyẹn, kò ń ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ń fún èèyàn ní ìgbàlà. Màá fi oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì hàn wá nígbà tí àwọn àpòsólì Kristi tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere Kristi. Nínú ẹ̀kọ́ tọ̀la màá fà àwọn ẹsẹ̀ Bíbélì yẹn hàn wá, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì tí a ó wo nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí wọ́n ṣe nígbà tí wọ́n ń wàásù ìhìnrere Kristi fún wọn. Ṣé báwọn ní wọ́n sáà bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kristẹni nípasẹ̀ wọn nígbà tí ẹ̀mí tí wọ́n gba ẹ̀mí mímọ́ ní ìgbàgbọ́ Kristẹni bẹ̀rẹ̀. Nítorí náà wọ́n ń wàásù fáwọn ènìyàn. Ẹ jẹ́ ká wá wò wípé láti bẹ̀rẹ̀ kí ni nǹkan tí wọ́n ń wàásù fáwọn èèyàn láti ṣe. Ẹ jẹ́ a ó tọpinpin ẹ̀ lọ́kọ̀ọ̀kan, a ó wo gbogbo ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú nǹkan tí mo sọ yìí nínú ìwé ìṣe àwọn àpòstélì. A ó wò lọ́kọ̀ọ̀kan pé kí ni wọ́n wàásù fẹ́ni báyìí, kí ni wọ́n wàásù fẹ́ni báyìí, kí ni wọ́n gbìyànjú, kí ni wọ́n gbà wọ́n níyànjú láti ṣe. Nípa bẹ́ẹ̀ a ó lè rí nǹkan tí wọ́n ń pè nígbàgbọ́ Kìrìsìtẹ́nì gangan. A ó sì rí nǹkan tó jẹ́ pé wọ́n ń pè ní pé èèyàn di ẹni ìgbàlà. A ó wò lọ́kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí a máa tẹ̀lé ní sísẹ̀ntẹ̀lé. Nítorí náà nǹkan tí à ń sọ yín báyìí ni pé ìrònú pìwàdà ní ìwé Róòmù orí kẹwàá yẹn, orí kẹwàá ẹsẹ̀ kẹsàn-án tí a tọ́ka sí yẹn wípé tí o bá fi ẹnu rẹ jẹ́wọ́ tí o sì fi ọkàn rẹ gbàgbọ́ nípa Jésù Kristi Olúwa wa, ìrònú pìwàdà náà ni. Ìdí ẹ̀ ni wípé màá ẹja sọ eléyìí, ìrònú pìwàdà, ìrònú pìwàdà, ìrònú pìwàdà. Ṣe rí ìrònú pìwàdà yìí àti ìgbàgbọ́, àti ìgbà míì wà tó yẹ pé ó lè túmọ̀ sí ìgbàgbọ́ nínú Kristi, pé èèyàn ronú pìwàdà ó sì gbàgbọ́. Níṣẹ́ rí nǹkan tó ṣe pàtàkì nípa ìgbàgbọ́ ni wípé téèyàn bá gbàgbọ́ ó máa ń jẹyọ nínú ìṣesí ènìyàn. Tẹ́ bá tiẹ̀ wò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ wo ẹni tí ó wá sọ́dọ̀ Jésù, tó yẹ pé nígbà tí wọ́n ẹni tó ní bí àrùn ẹ̀gbà tí wọ́n gbé wá sọ́dọ̀ Jésù, nígbà tí wọ́n gbé wá sọ́dọ̀ Jésù, Bíbélì sọ wípé Jésù rí ìgbàgbọ́ wọn. Kò ń ṣe wípé Jésù wọnú ọkàn wọn ó rí pé àwọn èyí wọ́n gbàgbọ́ rárá. Ìgbésẹ̀ tí wọ́n gbé, ìṣesí wọn ni Jésù rí. Ní Bíbélì sọ pé Jésù rí ìgbàgbọ́ wọn. Nítorí náà ìgbàgbọ́ máa ń ní ìgbésẹ̀ téèyàn ó gbé. Ìyẹn ni wípé àwọn nǹkan kan wà tẹ́ pé èèyàn ó ṣe tí ó fi hàn wípé ẹni yìí nígbàgbọ́. Ìgbàgbọ́ òun sọkàn lásán, ìṣesí wà lára ìgbàgbọ́. Nítorí pé ìgbàgbọ́ máa ń tìyàn láti ṣe nǹkan ni. Pàápàá jùlọ tá a bá wo inú ìwé Róòmù orí kẹrin, a ó rí nǹkan tí Bíbélì sọ nípa ìgbàgbọ́ Ábúráhámù. Àwọn ìgbésẹ̀ tí Ábúráhámù gbé fi hàn wípé lóòótọ́ ó gbàgbọ́. Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run ti kọ́kọ́ dá láre nínú ìwé Genesis orí 15, ṣùgbọ́n nígbà tó di Genesis orí 22 yẹn ní orí 22, nígbà tí ó rí ìdánwò yẹn, a ó rí wípé kò ṣubú. Ìdí ẹ̀ ni wípé Ó ń fi hàn wípé bọ́lọ́run ṣe dáhùn láre yẹn o, wípé lóòótọ́ ni. Ìyẹn ní kí Ọlọ́run ti rí ọkàn rẹ̀, Ọlọ́run dá láre, ṣùgbọ́n ìṣesí rẹ̀, ìwà tó hù, ó fi hàn wípé lóòótọ́ ló gbàgbọ́, wípé kò ń ṣe àṣìṣe pọ́lọ́run ṣèṣì dá láre, wípé lóòótọ́ ló gbàgbọ́. Nítorí náà nínú ìṣesí ìgbàgbọ́ máa ń jẹyọ. Nítorí náà ìgbàgbọ́ yìí kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ìrònúpìwàdà, kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ìrònúpìwàdà. Ẹ jẹ́ ká wo ìwé Máàkù kí nǹkan tí mò ń sọ yìí kó lè farahàn sí wa dáadáa. Ẹ jẹ́ wo ìwé Máàkù orí 1, Máàkù orí 1. Nítorí pé gbogbo ibi tí Jésù Kristi bá ti wàásù tàbí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n bá ti wàásù, tí wọ́n bá sọ pé wọn ò ronúpìwàdà, nǹkan tí ó túmọ̀ sí náà ni pé wọn ò gbàgbọ́. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Tí wọ́n bá sọ pé àwọn èèyàn ò ronúpìwàdà, wọn ò gba ìhìnrere tí wọ́n wàásù, wọn ò gbàgbọ́, òun ní ìtumọ̀ rẹ̀. Máàkù orí 1 ẹsẹ̀ 15 pé ó sì ń wí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìyìn rere gbọ́. Ǹjẹ́ rí báyẹn? Ó ní wípé ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìyìn rere gbọ́. Nítorí náà ìgbàgbọ́ àti ìrònúpìwàdà wọn ò yàtọ̀ síra wọn. Jésù Kristi ló sọ eléyìí, ó ní ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìyìn rere gbọ́. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé ẹ sọ wípé kéèyàn kàn gbàgbọ́ ni kó sì di onígbàgbọ́, kó sì dọmọ Ọlọ́run. Ṣé gbàgbọ́ nìkan ni? A máa ń sọ fún wọn pé bẹ́ẹ̀ ni, gbàgbọ́ nìkan ni. Nítorí pé nǹkan tí wọ́n ń rò pa ń sọ òun ni wípé kéèyàn kàn sọ pé mo ti gbàgbọ́. Rárá, ọkàn la fi ń gbàgbọ́. Nítorí náà ìrònúpìwàdà, ẹ ó rí i pé ó ní í ṣe pẹ̀lú inú. Ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nǹkan kan náà ni. Nǹkan tí ò bá jẹyọ nínú ìṣesí wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà torí pé àgbàgbọ́ ni, àgbàgbọ́ ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A máa ń sọ tí máa sọ pé ọ̀kan nínú gbólóhùn tí mo kọ́kọ́ mẹ́nu bà nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí lónìí, ó ní ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, mo mẹ́nu bà ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ máa ń béèrè wípé ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí tí à ń sọ yìí, wípé ṣé dandan ni kéèyàn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, àbí kì í ṣe dandan kéèyàn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, àbí kéèyàn kàn tẹ̀síwájú ni wọ́n gbà tí èèyàn bá sá ti yí padà, wípé ṣé yẹn ló ṣe pàtàkì? Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa wípé sẹ́yìn pé ara nǹkan tí mo ti bá wa sọ tẹ́lẹ̀ ò ní pé láti di onígbàgbọ́ kò ń ṣèjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lèèyàn fi ń di onígbàgbọ́. Kò ń ṣe wípé ká ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé tẹ́ bá ń sì sọjí, wọ́n lè sọ pé èèyàn mélòó ló fẹ́ fàyè yín fún Jésù o, àwa tá a fẹ́ fàyè yín fún Jésù lélẹ̀, ó yẹ bọ́ síta, ẹ wí tẹ̀lé mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ń ṣẹ̀, mi ò ní ṣẹ̀ mọ́, àti bẹ́ẹ̀ oríṣiríṣi àwọn nǹkan báyẹn làwọn èèyàn máa ń ṣe. Ṣùgbọ́n kò ń ṣèjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ń fún ènìyàn ní ìgbàlà. Mo ṣàlàyé yẹn fún wa pé ìjẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa ní nǹkan tí Bíbélì kọ́ wa, kò ń ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ń fún ènìyàn ní ìgbàlà. Ẹ jẹ́ ká wá wo àwọn ẹsẹ̀ bí, ẹ jẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì kan pàtó tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lè sọ wípé nǹkan tẹ́ ń sọ yìí kò tọ́ o, ẹ̀kọ́ òdì ni nǹkan tẹ́ ń kọ́ yìí. Nítorí pé ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 9 ó sọ fún wa wípé tí àwa bá sọ pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa ń tan ara wa jẹ. Àti àwa bá jẹ́wọ́, olóòtítọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ẹ jẹ́ wá wò, ẹ jẹ́ wo ìwé Jòhánù yẹn. Ẹ jẹ́ wo ìwé Jòhánù, Jòhánù 1, Jòhánù 1, Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 9, ẹsẹ̀ 9. Ó ní pé bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 8 gan, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 8. Ó ní pé bí àwa bá wí pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa ń tan ara wa jẹ, òtítọ́ kò sì sí nínú wa. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Ẹsẹ̀ Bíbélì tá à ń sọ yìí, nǹkan kan pàtó tó yẹ kí a kọ́kọ́ béèrè ni wípé ǹjẹ́ ẹni tó ń kọ́ ṣé ìgbàlà ló ń tọ́ka sí? Rárá, kò ń ṣe ìgbàlà ló ń tọ́ka sí. Nígbà tó sọ pé tá a bá sọ pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa ń tanra wa jẹ, kò ń ṣe ìgbàlà ló ń tọ́ka sí. Ìdí ẹ̀ ni wípé Àwọn tó ń kọ ọ́ sí, ìbéèrè pàtàkì ni. Téèyàn bá fẹ́ ṣe àlàyé ẹsẹ̀ Bíbélì, mo máa ń sọ fún wa, mo máa ń ṣe léyìí fún wa wípé tá a fẹ́ ṣe àlàyé ẹsẹ̀ Bíbélì, ara nǹkan tá a máa ń béèrè ni wípé ta ni wọ́n kọ sí? Ṣé ẹ rí ipò tí àwọn tí wọ́n kọ sí bá wà, ó ní yóò jẹ́ ọ̀kan lára nǹkan tá a lò láti mọ ìtumọ̀ gbólóhùn tí wọ́n ń sọ nínú ìwé yẹn. Nítorí náà àwọn gbólóhùn tá a kà sílẹ̀ yìí yóò nítumọ̀ tá a bá kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa wípé àwọn wo ni wọ́n kọ sí? Ǹjẹ́ onígbàgbọ́ ni wọ́n kọ sí ni àbí aláìgbàgbọ́? Torí pé tó bá jẹ́ pé aláìgbàgbọ́ ni wọ́n kọ sí, a jẹ́ wípé nǹkan tí Jòhánù ń sọ yẹn ó ní í ṣe pẹ̀lú ìgbàlà ni, nítorí pé ó fẹ́ kí wọ́n di onígbàgbọ́. Tó bá jẹ́ pé aláìgbàgbọ́ ni wọ́n kọ sí. Ṣùgbọ́n tí a bá ṣe àwò fínífíní ìwé yẹn, lẹ́tà tó kọ, ìtorí lẹ́tà ni, tá a bá ka lẹ́tà yẹn, a ó rí i pé kò kọ lẹ́tà sáwọn aláìgbàgbọ́. Onígbàgbọ́ làwọn tó kọ sí. Kò ń ṣètàn ló sọ fún wa bẹ́ẹ̀ nínú ìwé yẹn gangan tó kọ ńlá ti lè rí wípé onígbàgbọ́ ló kọ sí. Ẹ jẹ́ á wo àwọn ẹsẹ̀ Bíbélì kan tó fi eléyìí hàn. Ẹ jẹ́ á wo orí kejì ìyẹn ní ìwé Jòhánù kìíní, orí kejì láti ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kejì. Ó ní, ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ̀yin má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ bàbá, Jésù Kristi olódodo. Òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í ṣe fún tiwa nìkan ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. A ó rí i pé ń bẹ̀ yẹn, kí ni nǹkan tó sọ? Ó pè wọ́n ní ẹ̀yin ọmọ mi. Ẹ̀yin ọmọ mi, ìyẹn ni pé àwọn nǹkan tó fi hàn wípé onígbàgbọ́ ló kọ sí, ó pè wọ́n ní ọmọ mi. Àkòsí àpọ́stélì tó máa ń pe aláìgbàgbọ́ ní ọmọ rẹ̀ rárá, nítorí pé àwọn tó jẹ́ wípé ó ti ń wàásù fún, tó jẹ́ pé wọ́n ń dàgbàsókè nípa ẹ̀kọ́ rẹ̀ ni ló fi ń pè wọ́n ní ọmọ mi. Nítorí náà onígbàgbọ́ làwọn yẹn. Ó wá sọ wípé ó ní pé àwa ní alágbàwí lọ́dọ̀ bàbá, Jésù Kristi olódodo. Àwọn tó ní kí ni o, alágbàwí. Ìyẹn náà ń ṣàpèjúwe ta ni o? Ó ń ṣàpèjúwe onígbàgbọ́, kò ń ṣaláìgbàgbọ́ ló ń ṣàpèjúwe fún, torí pé aláìgbàgbọ́ ò tí ì gbàgbọ́ wípé Jésù jẹ́ alágbàwí òun. Tá bá tún wo ẹsẹ̀ kejì, ó ní pé òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ètò yẹn pé Jésù jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé, àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́. Ṣùgbọ́n tẹ́ bá wo gbólóhùn tó sọ lẹ́yìn yẹn, ó ní kì í ṣe fún tiwa nìkan ṣùgbọ́n fún gbogbo aráyé pẹ̀lú. Yẹn ni wípé àwa tó ń sọ ń bẹ̀ yẹn, àwa tó lò yẹn, ọ̀rọ̀ tó lò yẹn, ó ní í ṣe pẹ̀lú onígbàgbọ́, nítorí pé ó ti fi àwọn yòókù, àwọn tí ò tí gbàgbọ́ sí abala kejì. Ó ní pé ṣùgbọ́n fún gbogbo aráyé pẹ̀lú. Nítorí náà àwọn onígbàgbọ́ ni àwọn tí Jòhánù tó kọ̀wé yẹn sí. Nítorí náà ẹ já wá padà sí orí kìíní ẹsẹ̀ kẹsàn-án yẹn. Tá a padà sí orí kìíní ẹsẹ̀ kẹsàn-án, ẹsẹ̀ kẹjọ àti ẹsẹ̀ kẹsàn-án yẹn tó ń sọ pé bí àbá sọ pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa ń tan ara wa jẹ. Nítorí náà àwọn wo ló ń bá wí? Onígbàgbọ́. Onígbàgbọ́ ló ń bá wí. Nítorí náà kò sọ wípé tí àwa bá wípé bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa kò ní í ṣe pẹ̀lú aláìgbàgbọ́. Nǹkan tó ní í ṣe pẹ̀lú onígbàgbọ́ ni. Nítorí náà ẹni tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níbẹ̀ yẹn, onígbàgbọ́ ni, kò sí aláìgbàgbọ́. Onígbàgbọ́ tó jẹ́ wípé ó ṣe àṣìṣe tàbí ó dá ẹ̀ṣẹ̀ ní nǹkan tó ń sọ níbẹ̀ yẹn. Ṣùgbọ́n kí ni ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn túmọ̀ sí? Ẹ jẹ́ á wo nǹkan tí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn túmọ̀ sí. Ṣé ẹ pé tí a bá sọ, ṣé ẹ pé Bíbélì wọn ò kọ́ ní èdè Gẹ̀ẹ́sì, wọn ò sì kọ́ lédè Yorùbá. Èdè Hébérù àti èdè Gíríìkì náà fi kọ Bíbélì. Abala táǹkà yìí, èdè Gíríìkì náà fi kọ́. Nítorí náà tí wọ́n bá ń ṣe àyàn ògbufọ̀ láti inú èdè kan sí òmíràn, ìgbà míì wà tó jẹ́ wípé wọ́n máa ń pàdánù ìtumọ̀, nítorí pé àwọn nǹkan kan wà tó lè wà nínú èdè kan ṣùgbọ́n tó jẹ́ pé ó lè má sí inú èdè míì, tàbí wọ́n pé ọ̀nà mìíràn ni wọ́n fi ń ṣàlàyé nǹkan yẹn tó farajọ nǹkan táwọn tí wọ́n kọ́kọ́ ń sọ nínú èdè kìíní nínú èdè kejì. Agbó àwọn nǹkan tó máa ń fà á nìyẹn tó jẹ́ wípé ìgbà mìíràn wà tó jẹ́ pé a nílò láti lọ wo gbòǹgbò ọ̀rọ̀ tí wọ́n lò fún ọ̀rọ̀ mìíràn tá a bá fẹ́ ní òye rẹ̀. Nítorí pé nínú ẹsẹ̀ tá à ń sọ yìí, pàápàá jùlọ ẹsẹ̀ kẹsàn-án yẹn, ó nílò ká ṣe ká tọpinpin gbòǹgbò ọ̀rọ̀ tí wọ́n lò nígbà tí wọ́n sọ wípé jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, jẹ́wọ́, wọ́n pé jẹ́wọ́, jẹ́wọ́. Nínú èdè Gẹ̀ẹ́sì, kí ni pé kéèyàn jẹ́wọ́? Òun ni láti confess. Confess nínú èdè tí wọ́n fi kọ́ gangan, òun ni homologio. Homologio, nǹkan tó wà nínú èdè tí wọ́n fi kọ́ gangan. Ó sì ní ìdí tí mo fi lọ sínú ẹ̀kọ́ ń ṣe pé bóyá Mò ń gbìyànjú láti fi hàn wípé bóyá mo gbédè Gíríìkì, mi ò gbọ́, ṣùgbọ́n ẹ̀yin náà lè yẹ̀ wò, pàápàá jùlọ àwa tó yẹ kí bóyá a mọ̀ bí wọ́n ṣe ń wo àwọn nǹkan yẹn dáadáa. Nǹkan bí ìwé kan wà tó jẹ́ wípé àwọn èdè Gíríìkì tí wọ́n ti ṣe láyé àtijọ́ tó ti pẹ́, tó jẹ́ pé ẹnìkan tí orúkọ ẹ̀ ń jẹ́ James Strong ni orúkọ ẹni tó mú gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nínú Bíbélì lọ́kọ̀ọ̀kan, tó jẹ́ wípé ó wá mú àwọn Gíríìkì rẹ̀ láti ṣàlàyé. Nítorí náà ó máa ń ní ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ó máa ń ní nọ́mbà tó jẹ́ wípé èèyàn lè fi wò ó wípé kí ni ọ̀rọ̀ yẹn àti pé níbo ni wọ́n tún ti lo ọ̀rọ̀ yẹn nínú Bíbélì, káyàn lè mọ bí wọ́n ṣe máa ń lo ọ̀rọ̀ yẹn láti láyé ìgbà yẹn. Gbogbo àwọn nǹkan tí mo ti ṣe àyẹ̀wò ẹ̀ kó tó di pé àmú wá ṣe ẹ̀kọ́ yìí nìyẹn. Nítorí náà màá fi hàn wá nǹkan tó túmọ̀ sí, nítorí pé ọ̀rọ̀ tó ṣe pàtàkì nínú ìwé Jòhánù kínní orí 1 ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9, pàápàá jùlọ ẹsẹ̀ 9 ni ọ̀rọ̀ yìí wà tí wọ́n ń pè ní homologeo yẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tó túmọ̀ sí. Nǹkan tó túmọ̀ sí nínú èdè Gẹ̀ẹ́sì, ẹ jẹ́ n kọ́ nínú èdè Gẹ̀ẹ́sì, ẹ má bínú, nítorí pé mo fẹ́ kó yé wa dáadáa. Nítorí náà àwọn tí wọ́n ṣe ògbufọ̀, tí wọ́n ṣe ìtumọ̀ kìíní, àwọn tí wọ́n gbé èdè Gíríìkì gangan, tí wọ́n sì gbé èdè Gẹ̀ẹ́sì, kí ni nǹkan tí wọ́n pe ìtumọ̀ ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ tí wọ́n lò nínú gbólóhùn yẹn, kí nǹkan àti nǹkan tí wọ́n máa ń lò fún láyé ìgbà yẹn tí òun ṣe tí wọ́n bá tiẹ̀ sọ nípa Bíbélì gan, tó yẹ pé wọ́n kàn ń sọ̀rọ̀ láwùjọ, kí ni nǹkan tí wọ́n máa ń lò fún? Wọ́n ní homologeo, nǹkan tó túmọ̀ sí òun ni pé to agree or to accept, tàbí to concede. Wọ́n tún ní pé to not to refuse, not to refuse, not to deny, to profess. Wọ́n tún máa ń lò fún to profess, ìyẹn ni pé kéèyàn sọ nǹkan kan jáde. Tàbí wọ́n máa ń lò fún to praise. Ìyẹn ni wípé nǹkan tí homologeo yẹn tó túmọ̀ sí òun ni wípé kéèyàn gbà. Nǹkan tó túmọ̀ sí nìyẹn, kò ní í ṣe pẹ̀lú kéèyàn sọ jáde. Nǹkan tí wọ́n lò fún bẹ́ẹ̀ yẹn, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa nìyẹn, wípé ó ní í ṣe pẹ̀lú kéèyàn gbà wípé mo gbà wípé mo ti dẹ́ṣẹ̀, mo gbà wípé nǹkan tí mo ṣe yìí kò wu Ọlọ́run, kò bá ìfẹ́ Ọlọ́run mu. Ìyẹn ni pé kó gbà ni, kò ń ṣe wípé bóyá kó sọ wípé ó dìgbà tó bá tó sọ wípé Olúwa, mo ti ṣẹ̀. Lóòótọ́ lóòótọ́ ó ní ipa tí yẹn ń kó, màá sì ṣàlàyé ẹ̀ fún ẹnu ẹ̀kọ́ tó ń bọ̀. Màá sọ nípa ipa tí kéèyàn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, nǹkan tó ń kó. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ní báyìí ó ní wípé Ọlọ́run ò nílò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ láti dárí ẹ̀ṣẹ̀ jì rárá. Nǹkan tí Ọlọ́run nílò ó ní wípé a gbà wípé lóòótọ́ àṣẹ. Nítorí náà kéèyàn gbà, kéèyàn mọ̀ wípé òun ṣẹ̀, ó ní ìtumọ̀ wípé homologeo tí wọ́n lò. Ó ṣe ní láàánú pé Bíbélì Yorùbá wọ́n pè ní jẹ́wọ́, bíi ti Bíbélì òyìnbó tó yẹ pé wọ́n ti ṣe àyàn ògbufọ̀ ẹ̀ náà wá tó sọ pé confess. Ṣùgbọ́n nǹkan tó túmọ̀ sí òun ni pé èèyàn gbà nǹkan. Ìyẹn ni pé mo agree, mo concede, mi ò jiyàn, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Àmọ́ pé oríṣiríṣi àwọn nǹkan ni a ti sọ lónìí, ṣùgbọ́n tó yẹ pé a tún nílò láti tan ìmọ́lẹ̀ sí i, pàápàá jùlọ nínú àwọn ẹ̀kọ́ tó ń bọ̀. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún ṣàlàyé síwájú. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.